And above the nameplate of the Business Day, the Kuje break, one assault too many. That's a write-up on the front page of Business Day. Still on the front page of the paper, Nigerian celebrities switch from political endorsers to contenders. And still on the front page of the Business Day, how government approach worsens fiscal crisis, experts. And still on the front page of the Business Day, it says, Rewanis forecast inflation above 40% on updated price index. Rand Merchant Bank, so, well, that's enough. That's what I have on the front page of the Business Day. I go to the front page of The Guardian. It says, Muslim ticket, APC puts on hold Shettima's unveiling, opposition months. And still on the front page of The Guardian, violence, vote buying threatens fair, credible 2023 polls. And still on the front page of The Guardian, overregulation, new taxes impacting business growth survival. That's the front page of The Guardian. And below the nameplate of The Guardian, it says 2023 intrigues, Osinbajo refutes resignation memo as Kwankwaso picks Idahosa, Kachikwu names made today. That is referring to the Labour, the other parties. I see on the front page of The Guardian, Africa records 63% jump in diseases spread from animals to humans, says WHO. And still on the front page of The Guardian, NCC charges MNOs, ISPs on alternative energy over high diesel bill. And still on the front page of the paper, don't sign peace pact with Fulani terrorists, Uriwa warns Lalong. Still on the front page of The Guardian, the story I read the other time, APC put on hold Shettima's unveiling, Operation Month. I have the following riders. Make a change now. Ohanaeze tells APC. Archbishop Kaigama, I didn't endorse Shettima. That's the reason to Archbishop Kaigama. That's the Archbishop of, I think, Kaduna Diocese of the Catholic. And another says, change Lagos APC ticket to Christian Christian to fuel your action. Group test. And this other says, we want a young candidate, APC group, APC group. Then Okori, Uwazurike, Olafeso, others fought Adamu on ticket as Nigeria's reality. And still on the front page of The Guardian, Court of Appeal sacks Bayelsa Assembly member over defection. And enough of this, and I go to the front page of Nigerian Tribune. It says, insecurity, last 12 years challenging for Nigeria. That is referring, that is credited to the president. And with following riders, blame terrorism on trans-border insurgents. Orders military to wipe out terrorist bandits. And the other rider says, I'm leaving behind legacy of fighting corruption. That's credit to the president. And impeachment, court dismisses Oyo Deputy Governor's case, Olaniyan to appeal. And I stay on the front page of Nigerian Tribune, above the nameplate, Constitutional Amendment, lawmakers okay legislative judicial autonomy bills, 42 others. And on the succession to the throne of Alaafin of Oyo, above the nameplate of Nigerian Tribune, it says, over 65 for Alaafin stool, submission of application closes. Still on the front page of Nigerian Tribune, it says, Rep summon Aregbesola orders over Kuje break.
Still on the front page of Nigerian Tribune, it says, "Police uncover baby factory in Delta, rescue pregnant women." And on page 27 of Nigerian Tribune, it says, "Gunmen attack INEC officers in Enugu, registration machine vandalized." And on the mega rally of the PDP, Osun, Makinde, Wike absent as Atiku Okowa led PDP grand rally for Adeleke. And this other one on the front page of the Nigerian Tribune, "Court dismisses suit seeking Oyetola's disqualification." And still on the front, on the pages of page 2 of Nigerian Tribune, Afenifere to Buhari, "Do not resign. Still enough time to clean the Augean stables." The Pan Yoruba political organization Afenifere has charged President Muhammadu Buhari not to resign, but to clear up the mess in Nigeria, saying the president still has enough time to clean the Augean stables. Secretary General of the group, Chief Sola Ebiseni, who stated this in a statement issued on behalf of Afenifere, urged President Buhari to summon the courage and clean the mess, noting that Buhari has failed to listen to concerns from many Nigerians about the level of insecurity in the country. Ebiseni said it is disappointing that after over 7 years of being in office, Buhari still had not found answers to the challenges of insecurity across the country. Afenifere to Buhari, "Do not resign. Still enough time to clean the Augean stables." Front page, Nigerian Tribune, and runs to page 2 of the paper. And still on page 2 of the paper, reopen talks with ASUU, Orji Kalu urges federal government. Technical beg union, federal government to reach truce, end strike. Senate Chief Whip Orji Kalu has urged federal government to reopen negotiation with the academic staff of the University ASUU. Kalu, in a statement issued on Thursday in Abuja, decried the destruction of academic activities as a result of strikes by the university lecturers. And according to him, the federal government should also endeavor to implement the signed agreement with the lecturers in the interest of students, their parents, the education sector, and the country at large. Reopen talks with ASUU, Orji Kalu urges federal government, page 2, Nigerian Tribune. And still on page 2 of the newspaper, about 75 for Alaafin stool as submission of application closes. About 70 individuals across various royal families in Oyo town have submitted application seeking to occupy the vacant stool of Alaafin of Oyo. The applications have been in the forms of various families collating names of their nominees deemed eligible for the vacant stool, while there have always been submissions from individuals who deem themselves eligible. Nigerian Tribune gathered that nominations have come from families to include Agunloye, comprising Owoade, Agunloye, Gbadegesin, and Ladigbolu, Olawoyin, Adediran, Adesiyan, Adeitan, Tella, apart from individual applications. Sources said between 6 to 70 persons have submitted their applications to the chief head of prince, Afonja Amusa Afonja ruling house. About 75 for Alaafin stool as submission of application closes, page 2, Nigerian Tribune. And I go to the next newspaper, that is Daily Trust. Front page of Daily Trust, a banner headline says, "Federal Government, British High Commission mum as IPOB warns envoy to stay off Southeast." And with the following riders, group says High Commissioner Igbo Eta, that is front page of Daily Trust. Another rider says, "Warning shows depth of insecurity, attempt to embarrass federal government." That is correct to the Dons. Another rider on the front page of the Daily Trust says, INEC Staff injured as gunmen attack registration center in Enugu. And still on the front page of Daily Trust, Asokoro Maitama property owners highest debtors of Abuja 29 billion naira ground rent. This time sports, Super Falcons edge Cameroon to qualify for 2023 World Cup. And still on the front page of Daily Trust, 23 million young Nigerians unfit for job market, ITF. And still on the front page of Daily Trust, controversy rages over Nigerians' rising debt, appetite for Eurobonds. I leave Daily Trust to the front page of this day. Above the nameplate, crude oil theft, joint ventures are most hit, bleeding, says Akabueze. And I go to the front page of New Telegraph. Above the nameplate of the New Telegraph, Naira falls to 622 per dollar at parallel market. And above the nameplate of the New Telegraph, ECOWAS court rules federal government's Twitter ban unlawful. And still on the front page of New Telegraph, Buhari to armed forces, it was a duty to confront, wipe out terrorist insurgents. And still on the front page of the New Telegraph, Osun Guberpool rekindles APC PDP rivalry. And still on the front page of New Telegraph, Ivana, Donald Trump's first wife, dies at 73. Yeah, I'm afraid it's about the time, about the ones time permits us to go through. Until some other time when our colleagues will come your way. My name is Olada Olanipekun. Have a beautiful weekend. Good morning.
It is our duty that we owe to our great dear motherland to enhance her and to boost her in the eyes of all the world. Egalitarianism is our national watchword. Equality of good fortune must be to each sure reward. Liberty and brotherhood are the goals for which we strive, plus progress, plus plenty, and all the good things of life. Up, up, Nigeria, and take thy rightful place. It is thy birthright and thy destiny, Africa's leading light to be.
Nigerians, hello Nigerians, hello Nigerians. Hello Nigerians na the program wey tanda gidigba for OSBC TV on StarTime Channel 113 and Free TV Channel 502. Hello Nigerians na the program wey una go watch and enjoy every Friday from 9 to 10 in the morning. Hello Nigeria na the program wey dey talk about things wey dey shele for this obodo Naija, being politics, say na security, abi na education, sports, abi na health, where the presenter dey talk Yoruba, Pidgin and Hausa, and the guests wey sabi go sit down put mouth for everything wey dem dey throw am. Hello Nigeria na your program, na our program. Make una watch am and gbadun am.
Ilẹ̀ òmìnira nílẹ̀ bàbá wa, ilẹ̀ tó jọ fún wàrà àti fún oyin. Ilẹ̀ òmìnira nílẹ̀ bàbá wa, ilẹ̀ tó jọ fún wàrà àti fún oyin. Ẹ má bà mí wá o, ẹ má jẹ́ dàrú o. Iṣẹ́ àwọn akọni wa kó má bàa já sásán o. Kálàfíà jọba nílùú Nàìjíríà.
Okay, okay, okay. Kálàfíà jọba nílùú Nàìjíríà o. Una good morning o. Una good, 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 good morning. Good morning na im be.
Na morning. You dey look your time, whether no be morning. Na morning. We greet una, how una dey, how e be yonder? How our people there, how children, how husband, how wife, how business, how everything. Na Ilé Àwíyé for Òkè Baálẹ̀, na im we tanda gidigba, na im we dey. Na 113 na im we dey for Star Times. We dey for 502 for Free TV. Our oga patapata, oga number one, na him be Omoluabi one for this place, Alhaji Abdulrasheed Folaranmi. He say make we greet una. Say how una dey yonder? Say how e be for una side there? How the weather? We thank God. Na una program o, that program wey we dey always bring for this kind time. Hello Nigeria for Nigerians. This program we dey bring am sake of say make the peace and progress wey we dey enjoy for this our state, our country, make e continue. Sake of say na where peace and progress dey, na there progress dey dey, na there better better things dey come. So the koko be say make we dey in peace with each other. Our oga wey be say na him dey in charge of everything wey una dey watch for television, him name na Ọ̀gbẹ́ni Lasun Oyebayo. No be so?
Na Ọ̀gbẹ́ni David Ọlásùnkànmí Oyèbáyọ̀.
Na so, na you. We know am say na Lasun Oyebayo, na him be the popular name wey we dey call am.
Èmi kì í délé délé ni.
You kí am dele dele? Okay. He say him kí dele dele ni. So he say make we greet una, say una do well, sake of say una dey always dey follow us, dey watch us for all the programs wey we dey bring. He say even this one sef, una always dey dey with us. He say make we greet una, say una do well. We don come today again. No be me one dey for the program. But today, how we wan do am be say na Ngbati, me I go dey pidgin am. Because we get many, many languages. We get many, many tribes for this our place. If we begin speak the language one by one, if we no come speak your own, you fit vex. So make we no kuku speak any language aside from Ngbati and the Pidgin. Because we understand say Pidgin, e wan be like say na general language.
Gbogbo èèyàn ló ní.
So no be me one dey for the program. My Ngbati man dey in cap today.
Everybody be Congo better
E be like Congo of na beans abi na rice. Na so e be.
Fìlà tí bàbá Awólọ́wọ̀, àwọn fìlà tá
I no know, I no know. Na you know. You know say that time I never come world. You don dey that time.
Fìlà táwa jogún nìyẹn. Ńgbà tán lọ náà filẹ̀ fáwa kí náà filẹ̀ fẹ́ yìí.
Anyway, we don come be that for the program. And today, wetin we go talk na all of us get the program together. We dey always dey talk say if we don come for this program and other programs, once we don ask una say make una chook mouth, we wan make una chook mouth. Why we wan make una chook mouth be say we wan hear una mouth, we wan know una mind, we wan know how una feel, we wan know how e dey go. Na im make. So today own too no go different. When e reach time, we go open line, una go fit chook mouth, una go fit talk, we go know una mind. So Lateef, e be like say the thing dey do you like say you wan talk, you wan talk. Oya talk, oya talk.
I wan talk, I wan talk, I go talk.
Talk, make dem hear you.
A kí gbogbo ẹ̀yin èèyàn wa ní gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ètò yín, ètò wa Hello Nàìjíríà tó bá ń fẹ́ dé. Gẹ́gẹ́ bí ìyá nígbà tí ń gbọ́, ìyá wetin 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 bó ṣe ń sọ. Ó ní lórúkọ ọ̀gá iléeṣẹ́ yìí, Láyé Abdulrasheed Olúkáyọ̀dé Fọlárànmí, wọ́n ní kí n kẹ́yìn ọmọ Nàìjíríà pé ẹ káàárọ̀. Lórúkọ ọ̀gá tó ń mójútó gbogbo ètò tó ń lọ níkànnì yìí lórí StarTimes channel 113, lórí Free TV channel 502. Bákan náà, gbogbo ẹ̀rọ alátagbà pátápátá títí dórí YouTube, tẹ́ bá lè gbé sí www.osbc, gidigbe lẹ́mọ̀ wò wá.
Gàdàgbà.
Gidigbe gàdàgbà, nǹkan kan náà ni.
Na so.
Wọ́n ní kí n kí n pé ẹ káàárọ̀. Lórúkọ gbogbo àwọn tá a jọ mú ètò yìí wá sí ojú wòran yín, tẹ́ ẹ̀ lè rí wọn. Ayàwòrán wà ńbẹ̀, ẹni tó ń gbóhùn sókè wà ńbẹ̀, ilé ẹ̀rọ alátagbà wà ńbẹ̀, àwọn bàbá tó wà lẹ́nu ló wà ńbẹ̀, gbogbo wa pátápátá. Wọ́n á forúkọ wọn kí yín pé ẹ káàárọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà. Lórúkọ tèmi ní Abdulateef Ọláwọlé. Lónìí, Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ rí i pé ọ̀tún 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 lọ́jọ́ yọ, àtúntì mọ́tò wá fún yín lónìí. Ntẹ́yìn wọ́n wà bá dá sí lónìí, àlàáfíà. Ẹ rí i pé bíi wákàtí bíi mélòó síbi nísìn, ìpínlẹ̀ Ọ̀ṣun náà wà nínú ara àwọn tí
So.
Kí alẹ́ fẹ́ kẹ́ bá dá sí àlàáfíà ládùúgbò yín, àlàáfíà ládùúgbò tèmi, àlàáfíà bí ó sì jọba nídìílé wa, lọ́dẹ̀dẹ̀ wa, ládùúgbò wa, ní ìjọba ìbílẹ̀ wa.
So. Peace.
Àlàáfíà náà ni. Bí ó sì jọba ní ìjọba ìbílẹ̀ wa, bí ó sì jọba ní ìpínlẹ̀ wa yìí gangan, bí ó sì wá jọba orílẹ̀-èdè Nàìjíríà
Na so. Peace. Peace. All together.
Lọ́la báyìí, ìpínlẹ̀ Ọ̀ṣun ló mọ̀.
We go vote.
Àmọ̀tẹ̀ká.
Na so.
Àmọ̀tẹ̀ká. Tá a bá ti ń tẹ̀, àlàáfíà náà là ń béèrè látọ̀dọ̀ yín, látọ̀dọ̀ wa.
Na so.
Nǹkan tẹ́ ẹ bá dá sí, tó bá tásìkò, á ṣojú ẹ̀rọ lẹ̀, ẹ bá dá sí. Ẹ̀jẹ̀ àdókè lọ́wọ́ à ń bọ̀.
Say na be careful.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, Hello Nàìjíríà. Lérí ọ̀rọ̀ àlàáfíà tá à ń sọ náà ni.
Na àlàáfíà o.
Ẹ rí i pé ní ìwòyí ọ̀la, a ti mọ ìdìbò.
Na so.
Àwọn olùdìbò lọ̀rọ̀ yìí bá wí. Báwo la sì múra lẹ̀ sí fún ìbò tá a fẹ́ dì? Àwa ń ro ẹ̀yìn ẹ̀ wa. Tá a bá ti délé ìdìbò, bí àwọn elétò ìdìbò bá ṣe ní ká ṣe, lẹ́jà ṣe, ká wo orúkọ wa, tá a bá ti rí orúkọ wa ńbẹ̀, ká gba káàdì, ká tẹ̀ka, ká fi kíní sí ìka, ká sì wo nǹkan tó yẹ. Tá a bá ti ń dìbò tán, ká sì kúrò ńbẹ̀. Ẹ mọ́ jẹ́ á ṣe ní wàhálà, kí gbogbo ẹ̀ máa lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Ká má ta káàdì ìdìbò wa. Tá a bá ta lénìí, ọdún 4 la ta wọn. Èló la fẹ́ tà tí ó pè wá? Èló la fẹ́ tà tí ó yó wa? Èló la fẹ́ tà tá à ní ná tán mọ́? Àbí mo purọ́ ni?
Na so you dey talk.
Fún ìdí eléyìí, má tàbò, má ràbò, má dàbòrú. Ara nǹkan tí à ń bá wa sọ nìyẹn. Gẹ́gẹ́ bí ọmọlúàbí tán mọ̀ wá mọ́ nípínlẹ̀ ọmọlúàbí, ẹ jẹ́ ká hùwà ọmọlúàbí, kó má sí jàǹdùkú. Nítorí pé tí ò bá ti sí jàǹdùkú, gbogbo nǹkan á máa lọ létò, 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 létò. Àsìkò bá tó bá yẹ ká délé dìbò, ká dìbò. Àsìkò tó bá ní ká tẹ̀ka, ká tẹ̀ka. Tá a sì ti tẹ̀ka tán, ẹ jẹ́ á sún sẹ́yìn. Tá a bá lè, tó a bá lè pé kíní, ẹ jẹ́ á máa lọ ilé wa. Ìyókù, bó bá ṣe jẹ́ àwọn elétò ìdìbò ló mọ bó ṣe máa ṣe. Òun náà ni Màmá Pèjì ní ó bá àwọn aráàlú òun náà, tó bá wọn sọ.
Na so. Our people, I hope say una still dey there. Na that una program wey we dey bring for this kind time wey we call Hello Nigeria, Hello Nigerians.
Fún àwọn ọmọ Nàìjíríà.
We Nigerians. Today, wetin we wan bring, wetin we dey talk for the program be say, by this time tomorrow, by the grace of God, we don dey where we don begin put our hand say we wan vote. We wan vote, na peace na im we dey ask for.
Àlàáfíà.
We wan vote, make we no fight each other, na im we dey talk. We wan vote, make we no sell our rights.
Ká má ta ẹ̀tọ́ wa.
We wan vote, make dem no buy our rights from us.
Ká má ra ẹ̀tọ́ wa.
Because
má ra ẹ̀tọ́.
If you sell am, if you sell am, na 4 years na im you wan sell.
Gédéǹgbé.
And if you come sell 4 years from your life sef, you know say the thing e get as e be o, e go be as e go get. How much dem wan sell am? How much you wan sell am? How much dem wan buy am? Wey be say you go sell your rights. Why you no go tanda gidigba say, "I wan vote my conscience, I wan vote my mind"? Wey be say when things begin happen, the good wey we want make e happen, wey e continue, you go fit dey talk say, "Ah, na me and these people, na we vote this person." But if you come because of money go vote the person wey you no suppose to vote, if things be as e get, shey you go fit come out talk say, "Ah, I join people vote this person"? Wetin we dey talk be say voting, vote your conscience, vote the person wey you suppose to vote. No vote because dem wan give you money. No vote because you wan sell your right. No vote because you wan sell your 4 years. Ah, how much dem wan give you sef? How much dem wan buy am from you? If you come sell am now, you come begin dey talk say, "Ha, I don sell am, I don sell am." And if you don sell am, that kind money sef, e no dey last for person hand.
Bẹ́ẹ̀ni.
Because the first thing wey you wan do when you collect that kind money be say you wan cook better soup. If you be woman, you wan go cook better food, you wan chop. Abeg, you don chop your 4 years.
Ó parí. Ó ti jọjọ́ ọ̀la rẹ̀.
You don chop 4 years be that within short hours. Wetin we dey talk be say make we no sell our votes.
Ká má tẹ̀tọ́ wa ni.
Make dem no buy our votes. Make we no sell our rights. Make dem no buy our rights. The person wey you know say you trust, na im you go follow. Make dem no force you. Make you no allow yourself make dem force you say you must to follow this person.
And the koko come be say this voting, we dey talk am, make we no fight each other.
Ká má bára wa jà.
Make we no fight each other. And this kind thing dey happen for you, our young young people. E get some people wey be say now from today dem don begin prepare say that tomorrow we no go gree, that tomorrow na as e go be na e go be, that tomorrow we must destroy everything, that tomorrow we must disorganize. Make una no allow people use una for bad things, because bad person today, if you say you go change tomorrow, you know say na that eye wey dem dey take see you as bad person, na im dem go continue dey take see
Bẹ́ẹ̀ ni, ojú burúkú tó fi wọ́n náà fi máa
So na im make we dey talk say make we no.
Mo tiẹ̀ fẹ́ sọ kinní kan. Ẹni tó ní kó wá da ìbò rú, ẹni tó ní kó wá ba ìbò jẹ́, ẹni tó ní kó wá da wàhálà lẹ̀, kó wá dá wàhálà lẹ̀ lẹ́dìbò, ọmọ rẹ̀ mélòó ló wà ń bẹ̀?
I wonder o.
Wọ́n kọ́ ọmọ tí wọ́n kọ́ lọ sókè òkun.
You na hear ba?
Wọ́n wá ní kó wá máa dàbò rú. Ṣé kì í ṣe bá a ṣe bẹ̀rù láti bọ́ ọmọ ni? Òun ò ṣe mú kan nínú àwọn ọmọ rẹ̀, bóyá àkọ́bí tàbí àbíkẹ́yìn rẹ̀ tàbí lè tó wà láàrin.
Make you give am gun.
Kó ní kó léwájú kẹ́yìn tó kù tẹ̀lé.
Wetin my Ngwati man dey talk be say
Àwọn wọn ṣe yún tiẹ̀, ìwọ wá ní kó máa dàbò rú.
e Say this our young people wey we dey talk of, say dem say okay, like tomorrow now, dem go say okay, dem go give una cutlass, give una gun, make una go destroy, make una go disorganize, make una go drive people. But these people wey dem go employ una for this bad business, their own children, dem dey where dem dey, dey cool themselves. Dem dey cool.
Wọ́n ti ọmọ tí wọ́n mọ́nú yàrá.
Dem cool down. The ones wey dey here, dem dey inside their room, dem dey inside their parlour, dem dey inside their house. Some of them wey dem no dey here, dem dey other countries.
Òbòdó òyìnbó.
Dem dey enjoy themselves. But you now, because of the money wey dem go give you, the money wey be say e no go fit take person do better thing, dem go come give you that money, come tell you say you make you no gree, go there, go disorganize them, go harass them, go fight them. Why you no tell that kind person wey give you this kind business say im first pikin abi na im last pikin, make him bring am, make that person lead, make una follow am go fight? But una no go talk like that. Make una show them say una sef get sense, una sef get future.
Ìwọ náà lọ́jọ́ ọ̀la.
Una get future, una get better things wey una come this world come do. Ah, no be as dem born king dem born the ordinary person. Na somebody dey talk yesterday, he say wetin person wan be, he say na im hand e dey dey.
Ọwọ́ ara rẹ̀ lè wá, bólúkálùkù sì jẹ́ ọwọ́ ara rẹ̀, àtẹ́lẹwọ́ rẹ̀ ló wà.
Na so, because God no create person for bad thing.
Pàápàá.
Na when we reach this world, na we dey decide say na the kind thing wey we wan be.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn tó ń ṣe pé wàá dàlúrú wá ṣe kíní kan yìí, tán bá wá débẹ̀ tán, àwọn tẹ́ ẹ lò tẹ́ ẹ fi dàlúrú, àwọn tẹ́ ẹ lò tẹ́ ẹ fi bàbò jẹ́, àwọn tẹ́ ẹ lò tẹ́ ẹ ṣe léṣe, ẹ ní rí wọn mọ́ o. Ẹ ní sọ pé ó dá ìwọ náà wá gbapò kan yìí, ẹ ti lò tán, ẹ gbé jù lẹ́nu, só yẹ kó rí bẹ́ẹ̀.
Another thing wey be for this our young people wey we dey talk, wey make us dey advise una say, wey make us dey advise una say make una allow dem use una for bad things, because these people wey una wan go fight for, these people wey una go wan destroy, go disorganize, go harass people for, when dem don reach there, if una knock their door, dem go tell their bodyguard abi na their security say dem no dey. You know say dem go just tell dem say that kind person, if you come, tell am say I no dey o, tell am say I no dey. You go come turn to person wey dem no fit see that time.
Bẹ́ẹ̀ni.
But this time now wey we wan vote, you dey useful.
Wọ́n máa wọ káàkiri.
You dey useful now. When dem don come enter there, you no come dey useful. Dem come begin run, dem begin hide for you. Na im make we dey talk say our people, whether you be young, no be only young people sef dey do am. E get old people wey be say Na so.
Bó ṣe kọ́ ọmọdé, Ló kọ́ àgbàlagbà, ló kọ́ ọkùnrin, ló kọ́ obìnrin, ó kọ́ onílé, ó kọ́ àlejò.
You know, Abdulateef, you know wetin? You know say some people dey, dem dey live for the same street, the same àdúgbò.
Tẹ̀yọ̀ ń gbàdúgbò kan
When e come reach like this kind time wey we wan vote, dem go begin fight each other. Dem go turn to enemy because their party
Ó kù díẹ̀, ó kù díẹ̀ káàtó fún wa.
Their party wey dem do dey different. Because you say na your party I suppose to vote for, I come talk say no, I no dey vote that party, that party.
Ilé lèmi fẹ́ dìbò fún.
Na this one I want. Dem come begin turn to enemy. Abeg, wetin?
Ńgbà tí bò bá wa lọ tán, ẹ sì jọ ń gbàdúgbò ni, ojú wo lẹ fẹ́ fi mọ̀ wòra yín?
I wonder.
Ọmọ ìyá àtọmọ bàbá, bó ṣe ń ṣe náà nù, wọ́n máa jà lérí àwọn tẹ́ ń jà lérí wọn yìí o, wọ́n rí yín o, wọ́n mọ̀ yín o. Nígbà tẹ́ ẹ bá wá parí ó dà, nígbà tá a bá dìbò tán lọ́la nísìn, ó pẹ́ jù ọ̀túnla ọjọ́ Sunday, à á gbé sí àmẹ́rin tó olùdíje ẹ tó bá láti sá jáwé olúborí náà, níjọba ó sọ pé òun ló ojú ò lè fẹ́ fi mọ̀ wúra nígbà tí bò bá lọ tán ọdún 4 míì lẹ́tọ̀ fi wá jàjà míì. Kí ló fún ọ ní ìdánilójú pé ìwọ náà ò lè ṣoríire láyé rẹ? Gbogbo Ọlọ́run dá oríire mọ́.
So wetin dey talk be say We dey the same place, we dey live together.
Kí á là ń jà sí?
Because we wan vote, we come dey fight each other. If voting come end, dem finish am, shey we no go still live together again?
Àjọmọ̀ gbàdúgbò ni, àjọmọ̀ ṣèpàdé community.
We go dey together, we go dey live together. So when we come begin enemy, we come begin dey do enemy with ourselves. And these people wey we vote for, dem don enter.
Wọ́n ti wọlé.
Dem begin enjoy. We wey we dey live together, we turn to enemies.
A dọ̀tá ara wa.
E no suppose to be. Another thing wey I come dey think even be say, Lati, for other countries wey dem dey do practice this kind of democracy, dem no dey fight.
Kò sí yẹn.
Dem dey do this thing like say na ball we dey play, abi na game.
Nígbà tó bá tún ṣe tán, ó tún
Then dem go embrace themselves.
Ó dì mọ́ra wọn.
No be say na that, dem go embrace themselves. So
Mo rò pé dì mọ́ra àbí?
Na game. So if today you lose, no think say world don end. No think say that be the end.
Bẹ́ẹ̀ni.
If you win today, no be say you sabi, na God do am.
Ọlọ́run ni.
So this fight wey we dey, the thing at times I dey sit down and say, ah ah, other people dey, other countries dey watch us, dem dey see say these people, dem know wetin dem do sef.
Ọ̀tẹ̀ tó wà mọ̀ nǹkan tí mo tún wá rò. Irú àwọn tí wọ́n gbàpótí yìí, a ní ẹgbẹ́ A ní, ẹgbẹ́ A ní, ẹgbẹ́ B ní. Kálẹ́gbẹ́ A ló wọlé. Tó bá ti dórí àlééfà, ká lóun ló jáwé olúborí. Ó mọ̀ lè mú ẹgbẹ́ B kó kájọ káwọn ìjọ ṣèjọba.
Ah, na so e suppose to be.
Ìwọ tí wọ́n wá lò ní dàlúrú dàlúrú, kí ni kó jèrè tiẹ̀?
You see?
Wá, kí ló dé tán fi lè mú wọn náà? Kí wọn náà wá kọ́, bó ti jẹ́ pé amúgbálẹ́gbẹ̀ẹ́.
Wetin dey talk be say
Ló fi yẹ káwa ọ̀dọ́, pàápàá jùlọ àwa ọ̀dọ́ ọ̀sìn, ó yẹ ká ronú ara wa pé èmi náà lọ́jọ́ ọ̀la, ẹ mọ́ lò mí lòkulò mọ́.
youth, na we, You be youth?
Ọ̀dọ́ ni mí.
Okay, youth.
Àwa ọ̀dọ́.
Lati say him be youth.
Àwa ọ̀dọ́,
So we youth, okay, we youth.
Àti ẹ̀gbọ́n wa báyìí, ẹ̀yin màmá.
We youth, na we dey talk say make we careful. Make we no allow people use us for bad things. Because the person wey dem use you for, some people dey there, dem go win, some go lose. That person wey win, if you no go play bad role, him fit call you say, "Okay o, my person, come join me, make we do this government together." Ah, if government don enter, if government start, no be government for one person, na government for all.
Gbogbo èèyàn ló ní ìjọba.
So dem fit call you say make you come be part of the government. But if you come begin fight, you don fight some people, you don fight those people. The kukuru be say make we no fight.
Ká má jà.
Make we no fight.
Ká má jà.
Lati, you hear? Make we no fight.
Àwa ọ̀dọ́, àwa ọ̀dọ́, ká má jà.
Àwọn ọ̀dọ́, you dey put your hand, àwọn ọ̀dọ́.
Àwa ọ̀dọ́.
You na ọ̀dọ́. Anyway, ọ̀dọ́ dem know dem.
Àwa ọ̀dọ́ mọra wa.
Make una no sell una vote.
Ẹ̀yin tẹ́ ẹ ti jọ́dọ̀ náà mọra, ẹ̀yin tẹ́ ẹ ti kọjá ọ̀dọ́ náà mọra yín.
I agree, agree. But another thing, you know say, Lati, you know say no be only ọ̀dọ́ dey sell vote o. No be only young people dey sell vote o.
Bó ṣe kàgbà ló kèwé, ló kọmọdé, ló kàgbà.
E get some people wey be say dem don buy things for credit today, wey dem dey promise the person wey dem buy am for, say tomorrow come, I go settle you. I go settle you because I must to. No, you know say dem go first of all buy him card. If na the person wey wan sell card, wey no get conscience.
Okay, ó pariwo.
So you don promise the people wey you buy rice and beans, abi na wetin you buy, you go don tell them say, "No worry o, by this time tomorrow I go give una money." He no know say na 4 years.
Ló ti ta.
4 years. 4. Ọdún mẹ́rin.
Ọdún mẹ́rin.
Ọdún mẹ́rin.
Tó dájú.
Na ọdún mẹ́rin na him dey sell. Pátápátá dem give am the money wey go cook better soup.
Ṣé oúnjẹ yẹn ní wàá jẹ lódindi ọdún 4?
Na him.
Kò lè jẹ́ lọ́sẹ̀ kan tí ì tán.
Kò lè jẹ́ for 2 days sef. So when you don
eat, wàá máa jẹbi lọ, àwa jẹbi lọ́dún 4.
You see, make we talk to ourselves.
Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀.
Make we talk. Make we put sense for our head.
Because Na so make we call ourselves to àjọ ìrònú, make we talk to ourselves, because this one wey we dey now, make we know wetin we dey do o, make we no fight.
Ká pera wa sí àjọ ìrònú.
Na that fight na im dey fear me pass. Some people sef dem say why dem no dey go vote be say this fight.
Ẹ̀rù ń bà wọ́n ni.
Say dem dey fear.
Ká má lọ dabẹ̀rù.
Say dem dey fear. You know say some people get am for mind to vote, but because dem dey fear say dem fit destroy the place, dem fit disorganize the place, dem fit cause katakata for the place, dem go sit down for their house.
Nàbà ní dìbò ojúṣe wọn.
And na some people go employ Na so.
Ẹ̀rù ló dẹ̀ bá wọn láti ṣojúṣe wọn. Ẹ̀rù ló ń bà wọ́n.
Na so.
Torí kò sẹ́ni tó fẹ́ lọ forí kókò kúkò.
And na some people go employ those bad bad boys say make dem go tanda there. And e fit be say na you sef dem suppose to vote for, but because dem fear, dem sit down for their house, dem no go come vote.
Wọn ò ní wá.
So
Ẹ jẹ́ ká dókè lọ́hùn. Tá a bá ti wá padà dé, ẹ̀yin èèyàn wa, ẹ máa pè wá. Ìmọ̀ràn látọ̀dọ̀ yín fún àwọn ọ̀dọ́ wa, fún gbogbo wa, kì í ṣe àwa nìkan, kì í ṣe àwọn ọ̀dọ́ nìkan.
Yes o. We go go, we go come back. When we come back, una go put mouth. How we go take do am, how we go waka, how e suppose to be.
Nírọ̀wọ́ ìrọsẹ̀ tí ò ní sí gbọ́nmi sí omi òtó tí ò ní síjà, tí ò ní síta láàrin wa.
Wey be say no fight, fight no go dey. Make una no comot.
Ẹ jẹ́ wá lọ síwájú gbogbo ọmọ Nàìjíríà. Ká ṣera wa lóṣooṣù ọmọ, ká ṣera wa lọ́mọ. Yorùbá, Haúsá àti Ìgbò, ẹ jẹ́ ká ṣera wa níṣọ̀kan. Tó bá dàrú o, àwa ló máa bá èèyàn. Ọmọ Nàìjíríà èèyàn. Ẹ má má bí wá o, ẹ má jẹ́ dàrú o. Iṣẹ́ àwọn akọni wa kó má bàa já sásán o. Kálàfíà jọba nílùú Nàìjíríà. Ẹ̀yin olóṣèlú wa, ẹ lọ ṣera yín lọ́kàn. Jàgídíjàgan dá, ẹ lè pa àlàáfíà. Ẹ má fọ́ ọ lójú nítorí ọ̀la democracy. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ̀yin la síwájú ọ̀la. We need peace in Nigeria. Let peace reign. Let there be peace. Let us remember what we've gone through. Yeah, in the past. Be careful of what we are doing now because of our tomorrow. Kálàfíà jọba nílùú Nàìjíríà. Ẹ má má bí wá o, ẹ má jẹ́ dàrú o. Iṣẹ́ àwọn akọni wa kó má bàa já sásán o. Kálàfíà jọba nílùú Nàìjíríà. Kálàfíà jọba nílùú Nàìjíríà.
Ẹ kú dédé àsìkò yìí ó, gbogbo ọmọ Nàìjíríà. Ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí mi náà ṣe wà ní ìlú Haúsá ti Ìgbò ti Yorùbá wá. Ẹ á tún sọ yìí pé mo tún dé báyìí lórí ọ̀rọ̀ Nàìjíríà o. Ṣàkì ọ̀rọ̀ mi sí yín òun náà ni wípé bọ́ọ̀dẹ̀ òdùn bí ìgbẹ́ nílùú ń rí o. Ọ̀dẹ̀ tó dùn láti tí í jọbẹ̀ tó dùn, bọ́ọ̀dẹ̀ ò bá dùn a kà á sebẹ̀ tó dùn, dèpòdépò bá jọbẹ̀ tó dùn o. Bárò ò bá rókun no doubt sí mbẹ́ o, ara ò lè radìyẹ. Ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ gbọ́ mi. Ọmọ ńlá bó ní nǹkan bá ń túmọ̀ rẹ̀ fún ọ.
Igbo kwenu! Igbo kwenu! Kwezuonụ! Anyị na-ewetara unu ozi udo na ịfụnanya. Naijiria bụ ofu, ebe ọbụla onye si pụta, anyị niile bụ ụmụnne. Udo na ịfụnanya ka anyị chọrọ n'obodo a. Udo tọrọ atọ were ọnọdụ n'etiti anyị, ọganiru na mmeghe esoro ya bata. Ya mere ụmụnne m, ka anyị wepụrụ ekworo na tigbuo zọgbuo n'etiti anyị, ka ihe dịrị anyị niile mma. Ebe bere ugo beluo, ịnụla nwanne m, udo dịrị gị.
Ó ṣeun, yọ̀ọ̀dà fún ẹjọ́ báyé ṣe rò lọ́hùn. Ó ti wí gẹ́lẹ́ náà lẹ́ti gbọ́ wọn o. Ẹ ọmọ ìyá mi láti òkè ọya, ìwọ náà máa bọ̀ kó o bá ń tú fún ọ fa.
Dá sí o, kí wọ́n gbọ́.
Yawwa, 'yan uwanmu maza da mata 'yan arewa, mun kawo muku wannan sako na salama da ƙauna. Najeriya kasanmu ne, babu bambancin yare, babu bambancin addini kuma. Kasanmu guda ne, muka kuma zama guda. Salama da ƙauna shi muke nema. Idan salama da ƙauna ta kasance a cikinmu, kasanmu za ta girma. Saboda haka mu rungumi juna, mu kau da bambanci, mu kau da fada kuma mu kau da yake-yake a cikinmu domin mu samu salama. Allah ya albarkaci mutanen Najeriya.
Ǹjẹ́ mo mà tún dé báyìí o, kí n tó tún máa dún lónìí. Mojúbà kábíyèsí ọlẹ́wọ̀n ọba mi, ọ̀rọ̀ ọ̀rọ̀ tí gbénú wọlé aṣọlá bá mi, ọ̀rọ̀ tí gbénú adélébọ̀ aṣògo, ọ̀rọ̀ kẹ̀ǹkẹ̀, ọ̀rọ̀ kàǹkà, ọ̀rọ̀ kàbìtì tá a lè rí kà, tá a sì lè forí rẹ̀ tì síbì kan, ọ̀rọ̀ tí ò lè tí, ọ̀rọ̀ tí ò lè ṣá, ọ̀rọ̀ tí ò lè gbó, ọ̀rọ̀ tí ò lè kú títí láéláé. Mojúbà rẹ lónìí bàbá mi o, tún fira rẹ sí mi lẹ́nu kó o tún sọra rẹ jáde. Olódùmarè, mojúbà rẹ sẹ́, ìwọ làgbà, ìwọ làgbà bá mi o, ìwọ làgbà tí sàyà gbàǹgbà gbani ní gbogbo ìgbà lọ́wọ́ gbogbo àwọn àgbà tí wọn ò lè gbára wọn sílẹ̀ dèpòdépò wípé wọn ó gbani. Ọlọ́wọ́n bá mi o, ìwọ làgbà gbogbo àwọn àgbààgbà sẹ́ bá mi, ó tún dọwọ́ rẹ o. Mo ní kó tún ṣàyà gbàǹgbà kó gbà mí lónìí lọ́wọ́ gbogbo àwọn àgbà tí wọ́n ń kẹ́ tí gbọ́ mi. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe gbámú ni ọ́ bá mi o. Ìwọ lọ gbàgbà tí gbára ìlara gbá mú ti ń gbá gbogbo onílà bí mú ní gbàgede ìta gbangba. Ìlú tó dọwọ́ rẹ lónìí o. Ǹjẹ́ ọlọ́wọ́n bá mi àgbà, mo ní kó gbà mí fa, má sì jẹ́ ń sì bí má jẹ́ ń sì sọ́wọ́ níwájú gbogbo àwọn àgbààgbà tó ń rán mi sí, kí wọ́n má bàa lè gbá mi lẹ́nu o. Àní mo júbà rẹ sí Ọlọ́run, ìwọ gan ni àgbà, àgbà tó lómi nínú tó sì tún ń dún, tó tún wá ń fi dídùn rẹ̀ sọmọ aráyé lóore o. Ǹjẹ́ dídùn rẹ lónìí, òun náà mo tẹnu bọ̀. Olódùmarè o, ìdún tèmi fẹ́ máa dún, má jẹ́ kó dàbí àgbá òfìfo tí ó kàn máa dún waworo waworo waworo. Ǹjẹ́ Olódùmarè o, àgbá rẹ tó lómi nínú, tómi ọ̀hún ò sì lè gbẹ títí láéláé, inú ẹ̀ náà mo tẹnu bọ̀ ifá ni mo tún fẹ́ máa bu omi fún gbogbo ọmọ Nàìjíríà mu. Omi ìtura ni ó jẹ́ ó jẹ́ o, omi ìlọsíwájú, omi ìdàgbàsókè, omi àṣeyọrí, omi àṣeyege, omi àṣeyẹ, omi ayọ̀, omi àlàáfíà, omi ìdùnnú, kínú wa ó dùn, kọ́dún wa ó sì tún dún fa, kálàáfíà ó wá jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run, nítorí ó ti ṣe é ṣe o.
Bẹ́ẹ̀ ni o.
We need peace in Nigeria. Let peace reign.
Hello Nigeria, hello Nigerians. We still dey. I hope say una still dey there. Wetin we dey talk now about tomorrow election. Tomorrow, tomorrow, tomorrow election. Election go dey, we go elect, we go go vote. We go go vote. I hope say we don prepare. Wetin be the preparation wey you suppose to do be say your card, make e dey where you go see am. You fit chop before you leave your house. And when you don reach there, when you don reach your turn to vote, vote jejely. When you don vote, leave there, dey go somewhere go stay, abi go back to your house. Because the kind law enforcement agents wey dey this state now, if dem gbab you, If dem gbab you, yeah.
Egbile o. Oh,
They say the first one year na beans wey be say dem no cook, na im dem go dey give that person chop. Another year, na the one wey dem take ordinary water boil, na im go dey chop. Wetin I dey talk be say, if dem gbab you, say you wan misbehave, abi you wan cause any problem, hey ya.
Ẹni ọwọ́ bá bá wọn, wọ́n béèrè orúkọ rẹ̀, á ní mi ò mọ̀ mọ́.
And when dem come begin ask you say who send you, if you mention name, Na your own you dey. You no mention your name, their name, you dey your own.
Hausa ní Allah kiyaye.
Allah kiyaye. Because nobody go come comot, come out say boldly say na me send am make e go fight. Who dem born like that wey go come show say, "Ah, na my boy o, abeg make una leave am, na me send am make e go fight, abi make e go dabaru the place"? Nobody go fit show face. Dem go come leave you, you go dey your own. And some people wey be say if dem too do sef, dem fit kill themselves. Na you waste your life. So wetin be the koko be say vote no be fight. Vote no be katakata. Vote is supposed to go peacefully. Once you dey, when you reach there, nobody go force you say na this person you suppose to vote for. Na you know wetin you don decide from your house say you wan vote.
Tẹ̀ka rẹ.
Tẹ̀ka rẹ, vote.
Tó o bá lè padà lé, ra dúró jìnnà sí wọn réré.
Make you no come be say like say wọ́n.
ra gbọ́ lẹ́rọ kó máa wò
Dey wo, make you dey wòran. Make you no come think say because say I no get money, I broke, no money for my hand. If I sell this card, if I sell my this thing, I go sell my vote. If I sell my vote, so e no go help.
ẹ̀rọ ti sílẹ̀
Now una go call. Wetin una think say fit happen, abi wetin una think say we fit do wey be say wahala no go dey? And these people wey think say dem dey plan to make problem, wetin una fit tell dem? Make una call in now.
Ìmọ̀ràn Látọ̀dọ̀ àwọn ará ilé.
We dey wait.
Nọ́mbà tẹ́ pè wá sí ni 08069573792.
080 69 57 37 92.
080 69 57 37 92. Bákan náà, ẹ lè pè sórí 08052405510. Nọ́mbà méjèèjì wọn.
E dey for there, una dey see am.
Ẹ pè wá, á dá yín lóhùn. Bó bá ṣe pidgin lẹ fẹ́ sọ ni, àyè gbà yín. Bó bá ṣe pé Yorùbá tiwa, Àyè wà náà ni.
Tiwantiwa.
Bó bá ṣe ti àwọn ará òkè ọya lọ́hùn náà ni, wọ́n wà ńbẹ̀.
We no go, today we no wan speak any Oke Oya language.
Bí ò sí bí aṣáyò, gbogbo alájọ wà ń sàlẹ̀ níbí.
Because Na plenty plenty people dey.
Ẹ mọ̀ gbọ́.
We get different languages.
Ìgbò wà lọ́ṣun. Yorùbá ló lọ́ṣun.
E dey.
Haúsá àjọ lọ́ṣun ni.
E dey.
Bẹ́rìbẹ́rì àjọ lọ́ṣun ni. Tápà àjọ lọ́ṣun ni. Ìbàrìbá àjọ lọ́ṣun ni. Nupe, gbogbo wa pátápátá.
So na all the languages Na im go come begin speak.
Gbogbo èdè pátápátá ló ń bẹ lọ́ṣun.
Na im make we say na the pidgin, na im be the general language.
Tó bá ti sọ báwọn, a wá fi òye, a fi gbé, a wá gbé sí èdè tí gbogbo àwọn èèyàn gbọ́.
Lati,
Bọ́ tí ń pè mí mọ̀ jẹ́.
This vote wey we dey talk.
Ọ̀rọ̀ ìbò tá à ń sọ yìí o.
This vote, this vote, Make we no sell vote.
Ìbò. Ká má tàbò.
Na that thing na im dey do me pass.
Ee, sorry.
My Lati, na that thing na im dey do me pass.
Pẹ̀lẹ́.
I no dey wan hear make person talk say he wan sell vote. Ah, ah. You wan sell vote 4 years.
Ó fẹ́ ta ẹ̀tọ́ rẹ̀. Ó fẹ́ ta ọjọ́ orí rẹ̀. Ó fẹ́ ta ọjọ́ ọ̀la rẹ̀.
4 years. Na you go sell. For how much? How much?
Èló ló fẹ́ tà? Èló ni ó tà?
Èló ni ó tà? How much you wan sell am?
Kò sí tán lè fún ọ.
You know say the
Kò sí nǹkan tá à ń jẹ tí ì tán àfọlọ́lọ́. Kò sí tán tó fẹ́ ta ìbò rẹ. Kò sí tán lè kó, owó tán lè kó fún ọ yóò tán.
Na so.
Bọ́ fún 50,000, ẹgbẹ̀rún lọ́nà 50 yóò tán.
You know say that kind money sef, person no dey keep am.
Owó burúkú, owó báyìí ò kí ń fi pamọ́.
Because that money go dey do you spend me, spend me, spend me, spend me. When you come spend am finish, Your eye go don clear.
Owó tó làágùn sí. Owó tó làágùn sí kì í pẹ́ tán.
Now wetin another thing wey I dey talk, Lati, be say no be only young people dey sell vote o.
Kì í sọ̀dọ́ nìkan.
People wey be say dem suppose to get sense think, they too dey sell am o.
Àwọn àgbàlagbà.
Shey we go say na poverty?
Mo fẹ́ béèrè kinní kan náà. Kí ló máa ń mú àwọn èèyàn sọ pé àwọn fẹ́ ta ẹ̀tọ́ àwọn
Na him I wan ask. Shey na poverty?
Ṣé ebi ni? Àbí ìyà? Àbí àìníròònú tó? Àbí àìlèdánúrò?
Na him I wan make we talk.
Ó ní òye yẹn.
I wan make people ask, make dem call us. Wetin dey make people sell their vote?
Ẹ̀yin wa nílé. Ẹ̀rọ ti wà lójú, nọ́mbà ti wà lójú wòran.
Na that thing dey vex me.
Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ohun tá à ń sọ yìí, ọ̀rọ̀ ọjọ́ ọ̀la gbogbo wa ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan.
E dey vex me.
Ọ̀la Sátidé yìí à ń sọ, ọ̀la tó tún kọjá ọ̀la là ń sọ.
No be only tomorrow.
Ọba tàbò rẹ lọ́la Sátidé, Odindi ọdún 4 lọ tà wọn.
For 4 years. Ah.
Ó ti ta ọdún 4 tí ò sí wákàtí ń bẹ. Ẹni tó wá ta ọdún 4 fún, ṣé yóò rí ọ ní tó bá kọ́ tó ọdún 4 tó pé? Ṣé yóò ju ọ sí ọ? Ṣé yóò kí ọ pọ̀ sí àná sí ọjọ́?
You don sell am now, you don collect money.
Ọ ti tọ́jú ọ̀la rẹ, kò yẹ kó rí bẹ́ẹ̀.
But wetin dey make people sell their vote na im be the thing wey dey do me.
Ẹ dákun, kí ló lè mú wa tá a fẹ́ sọ pé a fẹ́ ta ìbò gan? Kí ló mú wa tá a fẹ́ ta káàdì ìdìbò wa? Kí ló lè mú wa tá a fẹ́ tọjọ́ ọ̀la wa?
You know some people fit get good excuse o if dem call.
Bí kíni?
No, make people call.
À ń retí pé látọ̀dọ̀ àwọn ará ilé.
Make we hear. Because na me the thing dey do one kind. If you no do any some people somehow, say to sell vote no mean anything now. Maybe dem go call talk.
Wọ́n á dẹ̀ sọ nǹkan tán rí.
Because
ó dà láti ta ìbò, kò sí nǹkan kan. Kí ni nǹkan tẹ́ ẹ wá rí tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ta? Ẹ̀rọ tẹ́ pèsè lẹ́wọ̀n lójú wọn, 08069573792 tàbí 08052405510. Méjèèjì ló ti wà ní ṣíṣílẹ̀. À ń retí pé ẹ̀yin ará ilé, ẹ má dá wa dá. Wọ́n bá ṣẹ́jú péréte tó kù, ẹ jẹ́ ká jọ fọ̀rọ̀ jomi tó rọ̀, ẹ jẹ́ ká jọ fọgbọ́n kọ́gbọ́n, ẹ jẹ́ ká jọ fi ìmọ̀ kún mọ̀. Ẹ̀yin àgbàlagbà ní ìsìnwó ìkòròwò, ohun tá a bá jíjọ wò kí náà máa ń ṣe.
Gẹ́gẹ́gẹ́ ní gún.
Òyìnbó rẹ̀.
Na gẹ́gẹ́gẹ́. You say.
Jẹ́ ń dá bàbá mi lóhùn.
Okay, na baba. How you take know say na baba call? Na woman go first call.
Ẹ dákun, ẹ pè mí padà, kò ní bàjẹ́ fún
Na woman. Na woman go first call.
pé ọkùnrin bíi tèmi ni.
Abeg, na woman. You know say we women, na we the thing dey pain pass.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Hey. Ẹ káàárọ̀.
Ìyá wa, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Orúkọ yín láti ìbílẹ̀ tí ń pè wá. Orúkọ yín láti ìbílẹ̀ tí ń pè wá.
Hey.
Ẹ dákun, ẹ pè wá padà. Ẹ dákun, ẹ̀yin wa tẹ́ bá ti ń pè wá, ẹ bá yín ẹ̀rọ móhùnmáwòrán yín, ẹ bá yín lọ́lẹ̀ tàbí kẹ́sùn kúrò ń bẹ̀, nítorí pé àlè sùfì ká tó máa yín mú. Ẹ jẹ́ gbélé. Ẹ kú ojúmọ́ o. Ẹ káàárọ̀ mọ́ o.
Yeah, very good.
Ìyá tó pè wá lẹ́ẹ̀kan náà.
Ah, kí ni já Kí ni ìlà tí ìwọ lọ ń
adé? Èmi kọ́, ọwọ́ mi rèé o.
O fẹ́ káwọn obìnrin yìí sọ̀rọ̀.
Ọwọ́ mi rèé o, ọwọ́ mi rèé o, ọwọ́ mi rèé o.
Ẹ̀yin obìnrin ni ẹ pè jàre torí pé àwọn obìnrin àwa ìtàbọ̀.
Ọmọ ni mo máa gbẹ́jọ́ o. Ọkùnrin ìgbà, ọkùnrin tàbò, ọkùnrin dàlúrú, ọkùnrin tàbò, ọkùnrin rábò, ọkùnrin dàlúrú, jẹ́jẹ́jẹ́ lọkùnrin lọ.
Wetin I dey talk be say women, we
Ẹ dákun, à ń retí pé yín, ẹ̀yin wa, ẹ bá a dá sí i.
Women, we know wetin good. You no go ever see woman where dem dey sell vote.
Ọkùnrin ló mọ tó dáa. Irọ́ lọ pa.
Wetin woman?
Ṣé kò lẹ́jẹ̀ lọ́rùn?
Ah, ilé lọ́rùn na him we go come.
Ẹ kú ojúmọ́ bẹ́ẹ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà, bàbá yóò dáa fún yín.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà, orúkọ yín bílẹ̀ tí ń pè wá sà?
Ẹgbẹ́ la ti ń pè.
Kí lorúkọ yín, bàbá wa?
Ọládélé lorúkọ mi.
Ọlọ́run ní jó rẹ̀ yín. Ẹ bá a dá sí i.
Ọládélé ni.
À ń gbọ́, ẹ bá wa dá sí i.
Ìgbà wo ni a bẹ̀rẹ̀ ìdìbò lọ́la? Ìgbà wo la parí?
Ẹ àwọn àjọ elétò ìdìbò.
A bẹ̀rẹ̀ ìbò lọ́la, ìgbà wo la parí?
Bẹ́ẹ̀ bá ṣe tètè débẹ̀ sí náà lẹ́sẹ̀ kúrò ń bẹ̀, bàbá.
Hello sà.
Ní tí ò bá dúró de ní.
Bàbá wa Ọládélé láti Ẹdẹ.
Ah, wọ́n ti ń bẹ́ lòmíì sọ̀rọ̀ o.
Ah, bàbá béèrè ọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ lè tún wá pè tí àyè bá sílẹ̀.
wọ́n dúró láti gbọ́.
Baba say na which time Voting go start?
Jẹ́ kí n gbélé.
Okay.
Ẹ kú ojúmọ́ o. Hello. Ẹ káàárọ̀ sà, orúkọ yín láti bílẹ̀ ní pè wá sà? Bàbá yóò dáa fún yín. Ẹ bá a dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bàbá wojú adé láti Èjìgbò, à ń gbọ́ yín o.
Wọ́n kọ́kọ́ fẹ́ dọ́mọ yẹn lóhùn ni bóyá torí ọmọ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń bá wọn fa.
Ẹ̀yin ẹ̀wọ̀, ẹ dákun, tẹ́ bá ti ń pè wá, ẹ bá yín ẹ̀rọ móhùnmáwòrán yẹn, ẹ bá yín lọ́lẹ̀ tàbí kẹ́ sún kúrò ńbẹ̀. Etí ìgbéjì ń tẹ́ tá à ń sọ, à tún gbọ́ ara wa padà láti ilé ọ̀dọ̀ yín. Ẹ dákun, fún ọba bí ìṣẹ́jú bíi mélòó tó kù yìí, ẹ bá ẹ jẹ́ àjọ dá sí i.
We dey talk be say women no dey sell votes.
Àwọn ọkùnrin dàbò ru nǹkan tó sọ nìyẹn, ó láwọn ọkùnrin àkínjà àkínta.
You no go ever see woman. Woman no dey fight.
Ẹ kú ojúmọ́ bẹ́ẹ̀ o.
Ẹ káàárọ̀ o. Ẹ ti wà lójú la o. Ẹ káàárọ̀ o.
So make we make up our mind. Make we make up our mind say Make we make up our mind say when we reach voting place tomorrow.
Ọwọ́ adá báwọn o. Jẹ́ kí n gbélé ẹnìkan ń pè mí bí.
Okay.
Ẹ kú ojúmọ́ bẹ́ẹ̀ o. Ẹ káàárọ̀ sà, ojú orúkọ yín bọ́lẹ̀ tí ń pè wá sà. Ẹ bá gbóhùn sókè sà. Bàbá wa Mọ̀jídì. Ẹ bá gbóhùn sókè, ẹ dákun. Hello sà. Ah, ó ga o.
Bóyá next one.
Ìyá wa tó kọ́ pé lẹ́ẹ̀kan tún ti pè padà.
Okay.
Ẹ kú ojúmọ́ o. Ẹ káàárọ̀ sà o. Hello sà, à ń gbọ́ yín sà, orúkọ yín láti bọ̀lẹ̀ sí pé wá orí ètò Hello Nàìjíríà lẹ́wà ní tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Hello, à ń gbọ́ yín sà. À ń gbọ́ yín bàbá wa. Ah.
Anyway, wetin we dey talk be say Voting no be fight.
Ó látọ̀bọ̀gì lónìí o. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ̀ sí pé wá o. Yes ma, orúkọ yín bọ̀lẹ̀ sí pé wá.
Àwọn ògbọ́ tẹ́sán yẹn kò sọ̀rọ̀ lọ́dọ̀ wa tó kò ṣe ká mọ tá a lè dá sí o.
Ah, ọ̀rọ̀ lórí ìdìbò tí ó lọ lọ́la yìí òun là ń sọ̀rọ̀ lé lórí. Ojú wo lẹ fi wò ó? Báwo ni wàhálà ò ṣe ní ṣẹlẹ̀ kálàáfíà jọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun?
Kò sọ̀rọ̀ lọ́dọ̀ wa.
Ah, ẹ yọ kíní wáyà wọn, kíní wáyà wọn, ẹ yọ síra wọn wò. Tẹ bá ti yọ síra wọn yóò ṣiṣẹ́. Tẹ bá ti yọ síra wọn, ẹ yọ pupa sí aláwọ̀ yẹ́lò, ẹ yọ aláwọ̀ yẹ́lò sí aláwọ̀ pupa, yóò ṣiṣẹ́.
So wetin we dey talk?
Wo wọ́n ti tọ́kì, ẹnìkan ń pè mí, jẹ́ ń dá lóhùn.
Okay.
Ẹ kú ojúmọ́, orúkọ yín láti bọ̀lẹ̀ tí ń pè wá. Ẹ káàárọ̀ sà bàbá. Orúkọ yín láti bọ̀lẹ̀ tí ń pè wá sà.
Láti Òṣogbo ni o.
Orúkọ yín sà.
Adébóyè Akeem ló sọ̀rọ̀.
Ẹ bá dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Adébóyè Akeem ló sọ̀rọ̀.
Àti gbọ́ yẹn bá dá sí i.
Hello.
À ń gbọ́ yín bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ bá àbàwọn àwọn INEC wa kí wọ́n sí lọ́wọ́ ti tọ́ wọ́n dákun wọ́n gbàgbọ́dọ̀ fún àwọn.
Wọn ò ní gbà.
Ọdún 4 ní o.
Wọn ò ní gbà. Ṣùgbọ́n lọ́dọ̀ tí náà bó lẹ́yìn ni wàhálà ò sí ní ṣẹlẹ̀ ládùúgbò ọ̀dọ̀ yín tí ìbò sì lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Ah, bàbá ti lọ.
One, Baba don talk wetin he wan talk. We don hear and they don hear you.
A ti gbọ́.
Make we prevent kasala. Make we prevent wahala. Make we prevent.
Ká dáàbò bo wàhálà. Kí ló ń pè ní kásálà?
Na wahala. Na wahala. Make wahala no ṣẹlẹ̀.
Ìdókè.
Make wahala no ṣẹlẹ̀. Voting, e no suppose to lead to fight.
Ẹni ká dìbò kò yẹ kó mú jà wá.
Voting, make we go there peacefully.
Ká lọ síbẹ̀.
Peacefully.
Sáà sì tẹ̀ka.
Make you vote.
Ẹ sójú ẹni tó bá fẹ́.
And shebi before you leave house, you don already get who you wan vote for.
Ẹ ti mẹ́ni tó fẹ́ bá.
No be say when you come reach that place, dem come tell you say na this person you go vote for.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
So no sell your vote.
Mọ́tàbù ẹ.
Make you no allow people buy your vote.
Má jẹ́ káwọn èèyàn ràbò rẹ.
Because if you sell your vote,
Tó bá tàbò rẹ o.
Na 4 years na you sell.
Ọdún 4 lọ ti ta. Jẹ́ kí n délé lóhùn, ó ń pè mí. Ẹ káàárọ̀ o. Ah, orí ètò lẹ já sí o, Hello Nàìjíríà.
So if you sell your vote,
Bẹ́ẹ̀ bá ti lè tàbó yín báyìí, ọdún 4 lẹ ti tàgbá
and that kind money wey you take sell vote,
Ah, bó lẹ́rọ yìí ṣe ń ṣe láàárọ̀ yìí o.
The money wey you take sell vote, If e be na òtútù dey mú am.
Àbótútù mu ni.
Na I say na òtútù na mú am.
Òtútù mu.
So if you sell your vote,
Ẹni bá lè tàbó rẹ̀ báyìí, ó ti Ó ti tọdún 4 gbáko.
You do yourself o. You don do yourself.
Kò sí mọ́ wákàtí ń bẹ.
You don do yourself. So make you vote your conscience.
Àbọ̀ ọ̀rìṣẹ́ ọlọ́mọ àsìkò wá ti kó wá ń
Make you vote your conscience.
Ẹ dìbò fẹ́nu ẹ̀rí ọkàn yín. Ẹ jẹ́ kó jẹ́ yín lẹ́rìí.
And make una no fight.
Ẹ má jà o, ẹ má jà bí tí wù tí mọ́.
Na peacefully.
Tá bá gba yín létí gan, ẹ fọwọ́ ra, ẹ má bọ̀ nílé. Ẹ má ṣe jẹ́, ẹ má ṣe ìsìnkú gba yín létí.
Na so once you don vote, leave that place.
Tá bá ti dìbò tán, ra kúrò ńbẹ̀.
Because I talk am the other time.
Ní ẹ̀gbẹ́ kan tó wà ń pè ojú ẹ̀ wá gbà máa lọ lé.
Dati Lati, Lati, na three times I call you. The kind law enforcement agents wey enter this Osun.
Dákun, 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 dákun. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mọ̀ ìyá wa. Ẹ̀hẹ́n, ẹ bá dá sí i. Yóò dáa fún ìyá wa.
Ṣùgbọ́n àwọn èèyàn wa tí agbófinró, àwọn INEC yìí náà ní kẹ́ bá wa dákun, kẹ́ bá wa pè wọ́n.
Àwọn wọn ó ṣe dáadáa, wọ́n ti ṣèlérí pé àwọn ó ṣe dáadáa. Ẹ mọ̀ pé Ọlọ́run ò ní jẹ́.
Agbófinró wa wọ́n jọ̀wọ́ àti táwọn jẹ́ kí ìhàlẹ̀ tàbí ilé kókó wọn mọ nílé àgọ́ ìdìbò àti ní àyíká wa. Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
Àmín, ẹ ṣeun ìyá wa.
Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣeun, yóò dáa fún yín.
You see?
Á já síbi tó dáa láyọ̀.
Women no like wahala. You know say this woman say we go go vote peacefully.
Àwọn ti múra lẹ̀
We don ready to vote. So we thank God o. God go help us. By this time tomorrow, we don dey where we suppose to vote. We pray say everything go go peacefully by the grace of God. Till another time wey we go come again for this program, we dey talk say Nigeria na we own, Osun na we own. Make we join hand make Nigeria make e good, make Osun make e continue to dey progress. My own name na Mama Jolly, and why I dey bear Mama Jolly be say anything wey you dey do, dey put jolly jolly join am, jolly jolly. If you no dey jolly, you go fit kpeme.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin wa tí ẹ tún ti bá wa gbọ́ ètò ti àárọ̀ yìí. Ẹ rí i pé bèrè bí àwàdà, bèrè bí àwàdà.
Na so.
Òótọ́ ọ̀rọ̀ là ń sọ. Ohun táwa ń sọ ni pé ẹ dákun, à ń bẹ̀ yín ni, à ń rọ̀ yín ni, ẹ jẹ́ kálàáfíà jọba
Make àlàáfíà make e jọba.
Kálàáfíà jọba ní Kó má sí jà, kó má sí ta, Ká má tàbò, ká má ràbò, ká má dàbò rú.
Make we vote peacefully. So. Vote your conscience.
Ẹ dìbò fẹ́ni tọ́kàn yín fẹ́. Ẹ dákun, títí ọjọ́ 8.
Na
láti máa pàdé. Orúkọ Lásùn Oyèbáyọ̀ tó jẹ́ olóòtú ẹ̀ tó mójútó ètò tó ń lọ nílé iṣẹ́ lójú orúkọ àwọn tá a jọ mú ètò yìí wá sójú wòran yín.
our oga
Orúkọ tèmi náà Abdul Lateef Ọláwọlé ń sọ.
Why you dey do mouth like say, abeg, make una carry am comot.
Ọbẹ̀rẹ̀ orúkọ tèmi náà Lateef Ọláwọlé, ẹ bá dá lóhùn o.
Mo tún ké sí yín lẹ́ẹ̀kan sí i, gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ odù tó dá ìwà, ẹ dákun, ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ gbọ́ mi. Gbogbo ọ̀rọ̀ yìí tí mo sì ń sọ yìí, ẹ lè máa bá mi túmọ̀ rẹ̀ ní kankan fáwọn ọmọ ìyá wa lórílẹ̀‐èdè yìí, nítorí ọ̀rọ̀ yìí kò yọ ẹnì kankan sílẹ̀ o. Ẹ jẹ́ ká rọra o, ẹ jẹ́ ká rọra o, ẹ jẹ́ ká ṣọ́ra o. Lágbájá ń palẹ̀ ogun mọ́, tàmẹ̀dò ń gbìmọ̀ràn ọ̀tẹ̀, làkàṣègbè oníbàábà fọ́ gbogbo ẹ̀ já fọ́ yányán. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ á rántí ibi tá a dé, ká sì tún wòye ibi tá a ń lọ o. Ṣé ẹ gbàgbé ni wípé tálàáfíà bá wà náà la láǹfààní láti máa mọ̀lú, la láǹfààní láti máa ṣèlú, la láǹfààní láti máa tòlú. Ńgbà wọn gan la tún láǹfààní àti máa jẹun nínú ìlú. Bí ò sálàáfíà, nǹkan ò lè rọgbọ o. Ọ̀fà ni mo gbà dókè fíà tí mo ráwọn ọ̀dọ́ mẹ́fà níbi tí wọ́n ti ń jìfà. Àlàáfíà ń lèmi ń retí látọ̀dọ̀ àwọn ọ̀dọ́ mẹ́fà tí wọ́n ń jìfà lókè fíà. Ìfàkúfà tí wọ́n ń fà náà ló fa à ń yọ ọfà, à ń ta ọfà, à ń fa ọfà. Fàrà tí wọ́n fa ọfà lókè fíà náà ló fa kọ̀ọ̀kan lára wọn ya. Làlàáfíà ló bá di fíafíà. Àlàáfíà lójú o, àlàáfíà ló dùn o, àlàáfíà ló ṣe pàtàkì, ló ṣe kókó. Nítorí ẹni tó bá lépa àlàáfíà kò ní bá wọn fa kò ní bá wọn fa wàhálà, bẹ́ẹ̀ ni o sì ní dárúgúdù sí ilẹ̀. Kí n máa ké tan, òun ló jẹ́ kí n máa lọgun, òun ló jẹ́ n máa pariwo, òun ló jẹ́ n máa fọn rere, òun ló jẹ́ n máa polongo, òun ló jẹ́ kí n máa ké tuntun, kí n sì tún máa palantia wípé àlàáfíà lójú, ẹ gba àlàáfíà láàyè. Àbẹ́ ẹ ti gbàgbé gbogbo ohun tójú wa ti rí lórílẹ̀‐èdè yìí? Ṣé ẹ ti gbàgbé ibi tá a ti ń bọ̀ ni lórí ọ̀rọ̀ pé a fẹ́ gba òmìnira, a fẹ́ dá dúró?